And so on and so forth.
Wọ́n á máa sọ oríṣiríṣi nígbà tí wọ́n bá rí òkú tó gbóná.
After tonight, the Lord will showcase victory in your life.
Amen.
Victory over your enemies.
Ìṣẹ́gun lórí àwọn ọ̀tá rẹ̀.
And you will begin to see their reproach. You will see their shame. You will appreciate God the more.
Wàá lè
In the morning, you will praise God the way you've never praised Him.
Wàá yin Ọlọ́run lọ́nà tí ò gbà rí.
In the name of Jesus Christ.
Amen.
I know it is very difficult out there. A lot of people are complaining. A lot of people have even, they are fed up.
Bàbá
I don't know how many of you will remember when I predicted it here that this year they will be looking for people to beat up. Tá bá ṣọ́ra yóò débẹ̀ lórílẹ̀-èdè yìí. But I declare over you all, if your ear is hearing what I am saying, those who will be hungry and angry, you will not be part of them.
Ṣùgbọ́n mo sọ tí etí ò ní sínú wọn lórúkọ Jésù.
And you shall not be a victim
O sì ní jẹ́ aláṣekòǹgẹ́ ẹ̀mí lórúkọ Jésù.
of the crisis that shall erupt in this nation in the name of Jesus.
Gbogbo wàhálà tó máa ṣẹlẹ̀ yóò ní ṣe kòǹgẹ́ mi nínú rẹ̀.
Elisha spoke the word of God into the circumstance of Israel. This happened in the northern part of Israel. Since Jeroboam, the king Jeroboam, they forsook Yahweh and they were worshiping the golden calf. They refused to go to Jerusalem, to the temple, because of political reasons.
Wọn ò lọ
The same thing is happening in Nigeria today because of politics, because of things that are not necessary. We forget God. Many of us civil servants are so corrupt. Many of us who are politicians are so corrupt. We don't care about God anymore. All we care about is money. Money has become the god of this new age. The church is not even absorbed from this. We look for money anyhow. That was what was happening in the northern part of Israel, which they called Samaria at that time.
ó lẹ́yìn láti kékeré.
And famine was the result. Famine was the result.
Ó bẹ́
In fact, the situation in Nigeria today is both spiritual and logical. Ó dàbí pé nínú ìdílé kan ká fi ẹran bíi 10 sínú ọbẹ̀ ìsasùn. Àwọn kan wọ́n kó 8 nú ẹ̀. Nínú àwa 10 gbénú ilé.
We are living in the same house.
Bó ló ṣe yẹ ká pín náà?
How do we supposed to share it?
Tá a bá mu ní kọ̀ọ̀kan ṣó burú? Àwọn méjì wọ́n kó 8, àwọn 8 tó kù wọ́n ní kán pín 2.
People, they should share it.
The federal government gave all the states in Nigeria, including FCT, 75 billion naira that they should go and share it. And they gave only 300 individuals another 75 billion naira so that they will use it to go and buy car.
Láti lọ pín.
214 million people were to share 75 billion. Why only, no, I think there are 1,000 something, both houses,
They are just up to 1,000, not up to 500.
and they shared, yeah, 300 and something, and they shared 75 billion. And you think there will be no famine in this land? Àwọn Fúlàní wọ́n gbanú gbó, wọ́n ní ẹni tó bá bí dáa kó wá ṣoko, gbogbo àná bá sá kúrò lóko, kò sí iṣu mọ́, kò sí tòmátò, kò sáta, kò sí àgbàdo mọ́.
In the forest,
Àgbàdo tá à ń rí, èyí tá à ń ṣe lẹ́yìnkùnlé tí à ń jẹ tá bá ti àwọn tó bá sun, kò sí ẹ̀wà mọ́, kò sí ìrẹsì mọ́.
most of the
Ìrẹsì tó wà ìta náà ti ń kó wọlé, ẹ̀wà ní kí èèyàn má sí.
say that we farm.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, Ọlọ́run yóò gbèjà wa.
Children of God, amen.
Ọlọ́run yóò gbèjà wa.
God will fight for us.
Ìyẹn nìkan náà kọ́, ẹ̀yin tẹ́ ń tajà, ẹ má bínú o, mo kàn fi yẹn ṣe àpẹẹrẹ ní onísùn nísùnbáre, nígbọ̀nà, lólúọdẹ, lọ́jà ọba.
Market women, all of market you have a store.
Ẹ̀yin náà tẹ́ bá ti gbọ́ pé wọ́n ní dọ́là wọn, ẹ fi kún ọjà yín. A fẹ́ ralẹ̀, wọ́n ní dọ́là tiwọn. Èmi ò sì mọ nǹkan tó kan dọ́là pẹ̀lú ilẹ̀ Ọ̀ṣun.
Husband,
Àwọn tòkè wọ́n ní wá lára, àwa náà tún ń ṣe kí ni, a tún ní ara wa lára.
we want
Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé wa, bó ti wù kó nira tó, kò ní nira fún ọ.
to be the tough for you.
Olúwa yóò tú ọ sílẹ̀.
Amen. The Lord will liberate you.
Àìní ò ní bá ọjà mọ́.
Amen.
Àìríṣe ò ní bá ọjà mọ́.
Lack will not be your portion.